Tó túmọ̀ sí pé àgbálùmọ̀ yìí náà tún wúlò fún obìnrin tí abẹ́ rẹ̀ rùn.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Tí abẹ́ obìnrin bá ti wá bẹ̀rẹ̀ sí ní rùn, tó bá ti ń pẹ́ lára, ẹnu ẹ̀ náà yóò bẹ̀rẹ̀ sí máa rùn. Tó bá ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, a máa ní odò. Tó bá yá, á lójú ara ń yún un. Tó bá yá, á ní pé òun ń tọ ìtọ̀ ń ta òun. Tó bá yá, ó lè máa tọ ọyún, ó lè máa tọ ẹ̀jẹ̀.
Yorùbá Gidi TV.
Sẹ́rẹ́ ní ṣoníyìí kò so ìràwọ̀ gàgà ní ṣoníyìí oṣù ọmọ adarí oorun ní kó máa ṣoníyìí wà ń gbà ògbó. Ẹ̀ ǹlẹ́ ń bẹ̀ ń ẹ̀yin olólùfẹ́ wa níkànnì yìí, Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Ẹ jẹ́ á tún máa sọ̀rọ̀ díẹ̀ bí àlékún ká lè mọ́ gbò bí ẹni ó wẹ̀kun lórí ohun tó yẹ ká ṣe ká lè ní ìlera tó pé pẹ̀lú àwọn nǹkan tẹ́dùmàrè ti fi jíǹkí wa láyìíká wa. Ẹ̀yin náà bẹ́ẹ̀ bá wo bí a wà yìí, ibi tó tutù ní Babaládò bá da ṣègùn ló bàrìbá. Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ ṣeun olótùú, mo kí yín, ẹ kú ijọ́ mẹ́ta.
Ẹ ṣeun.
Ẹ àdúrà ó gbà ọ́, ọ̀rọ̀ yóò dayọ̀ pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run ọba.
Àmín. Àmín àṣẹ.
Ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa nílé, mo kí ọkùnrin, mo kí obìnrin, mo kí ọmọ kékeré, mo kí àgbàlagbà ní kíkí Ọlọ́run báyìí pé àdúrà wa ó gbà o, a ò ní ṣe àárẹ̀ tí ò gbóògùn. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀, orúkọ tèmi ni Bàbá Aládò, olóyè Bàdà ìṣègùn ìlú Ìbàrìbá, oníṣègùn ìbílẹ̀ tí ẹ ti ń gbọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Àwa la ní iléeṣẹ́ Aládò Herbal Research Center, ibi tá a ti gbé ń kọ́ nípa ewé àti egbò, ibi tá a gbé ń ṣe research nípa ìwúlò ewé àti egbò tí ò fi ní níyàn lára, tí yàn fi ní àlàáfíà. Ẹ mú kí yín o.
Abẹ́ igi àgbálùmọ́ la wà yìí, àti ẹ̀ máa fi kọrin gbà kan, àgbálùmọ́, gbálùmọ́, gbálùmọ́.
Bẹ́ẹ̀ni, igi àgbálùmọ́.
Yóò wù mí kó jẹ́ pé igi àgbálùmọ́ yìí gan-an la ó lò láti fi báwọn èèyàn sọ̀rọ̀, káwọn èèyàn kẹ́kọ̀ọ́ lára ẹ̀. Kí ni tí ó lè wúlò fún ìlera wọn nípa igi àgbálùmọ́?
Ẹ ṣeun olótùú. Ṣe rí igi àgbálùmọ́ tá à ń wò yìí, ara tí Ọlọ́run fi ṣe wá lẹ́ṣọ̀ọ́ nílẹ̀ Áfíríkà ni. Ó jẹ́ nílẹ̀ Áfíríkà, ewé àti egbò tí Ọlọ́run dá fún wa yìí, ìwòsàn ni, tó jẹ́ pé gbogbo ewé kọ̀ọ̀kan, gbogbo èso kọ̀ọ̀kan, òun ló ní ìwúlò tiẹ̀.
Africa Star Apple.
Bẹ́ẹ̀ni, òun là ń pè ní Africa Star Apple.
Èyí tí ò tí ì pọ́n nú ẹ̀
Tí ò tí ì pọ́n lélẹ̀, Chrysophyllum ní àwọn scientific name ẹ̀ tí wọ́n ń pè é. Ṣé rí àgbálùmọ́ African Star Apple, ó jẹ́ èso kan tó máa ń pọ́n àbí tó máa ń rẹ̀ ní àsìkò kọ̀ọ̀kan nínú ọdún. Tó bá tó àsìkò kan, tó bá ń lọ sí bí àsìkò bíi July nsìn, tí òjò bá buhari lọ́lẹ̀, ẹ rí pé àgbálùmọ́ yóò bẹ̀rẹ̀ sí máa jáde. Àsìkò mango la wà yẹn, tó bá dé àsìkò gbà yẹn, àsìkò àgbálùmọ́ máa jáde. Ṣé wá dé àgbálùmọ́ yẹn, ó ní àǹfààní tó pọ̀ tó pọ̀ tó pọ̀. Àkọ́kọ́ ni àwọn olóyìnbó wọ́n study ẹ̀, wọ́n ní wípé citrus acid, ìyẹn vitamin C tó wà nínú ẹ̀, wọ́n lóun náà pọ̀ gẹ́gẹ́ bíi ti ọsàn. Ṣe ti yé ẹgbẹ́ citrus acid tá à ń sọ yẹn, tó bá wo ètò wà nínú ọsàn tá à ń mu àti ọsàn lime, ó jura wọn lọ. Ti lime yẹn, ìyẹn máa ń kan. Èyí tó jẹ́ ti ọsàn mímu, ó yàtọ̀ síra wọn. Èyí tó wá jẹ́ ti àgbálùmọ̀, òun náà ní tí ó bá ti pọ́n tó máa kan, ó ní tó bá ti pọ́n tó náà bẹ̀rẹ̀ sí ní dùn. Ó wá ní àǹfààní tó pọ̀. Àkọ́kọ́ ni vitamin C tó wà nínú ẹ̀, nínú citrus acid, vitamin C tó wà nínú ẹ̀, ó dáa púpọ̀ fún ara. Tí a bá bẹ̀rẹ̀ sí ní ibà, ó ní kàtá, ó ní ọ̀fìnkìn, ètí yé, àbí ọmọ yìí kéré ṣàṣẹ̀ṣẹ̀ bí, tó bá ní àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, vitamin C náà máa ní kó lọ fún un. Ẹ rí i pé láyé àtijọ́ tó ti vitamin C, kí ni àgbàlagbà ń lò? Àwọn èso yìí ni wọ́n ń lò. Tó bá ti mú àwọn èso yìí, wọ́n á fún, wọ́n á máa fún ọmọ yẹn mu, àbí kí ìyá ẹ̀ máa mú. Tó bá ti mú, ọmọ á máa mú níbi ọyàn, kò ní máa ní àwọn òtútù bí ó ní kàtá ni, ó ní ikọ́ ni, ó máa ṣiṣẹ́ fún un. Ṣùgbọ́n kí la fẹ́ sọ ní èní fún àwa èèyàn ni pé ẹ rí i pé nínú àwọn ètò tiwa, ohun tá a máa ń ṣe ń bẹ̀ náà ni pé ká máa kọ́ nípa ewé àti egbò. Àwọn èrò wà tó pé nínú ọgbà wọn, wọ́n ní flower káàkiri, nǹkan dẹ̀ ń ṣe wọ́n, wọn dẹ̀ mọ́ tán máa lò sí. Kí ló fà á ni pé tá a bá bẹ̀rẹ̀ sí wo ètò wa yìí, tí ẹ ń subscribe sínú channel tá a wà yìí, ẹ rí i pé ẹ máa rí ẹ̀kọ́ kọ́ tí pé òní máa ná àná dànù. Àwọn olóyìnbó wọ́n ní pé prevention is better than cure. Àwọn ewé tí Ọlọ́run dá fún wa káàkiri yìí, àǹfààní tó ṣe ń bẹ̀ ó pọ̀. Ara ẹ̀ náà ni ta fẹ́ sọ lénìí. Ṣé rí tí èèyàn bá ní, tí obìnrin tó bá ní discharge tó máa ń rùn, gbogbo obìnrin ló máa ń discharge, but discharge yẹn bó ṣe wá ń rí ó póríṣiríṣi. Obìnrin míì kó má tíì súnmọ́ á ti máa discharge, but discharge yẹn tó bá ti bẹ̀rẹ̀ sí ní rùn òórùn tí ò da, tó ń pè ní offensive odor.
Bí ẹja títí ń bàjẹ́.
Bẹ́ẹ̀ ni. Abẹ́ obìnrin mi máa ń rùn bẹ́ẹ̀. Ìmíì á máa rùn bí ẹyin. Ṣé ti yé sìn? Ìmíì á máa rùn bí òkú eku.
Ṣé àmì ti ẹ̀ ń sìn? Èmi òun fún ara ẹ̀ gan ti mọ̀, tó bá ti dé ọ̀dọ̀ ọkùnrin, ó sọ pé tóun bá ti bolẹ̀, òun náà ó lè máa sọ fún ẹ pé kí ló ń rùn báyìí, kí ló ń rùn báyìí, òun náà lè mọ̀ pé ara òun ló ń rùn. Tí obìnrin bá ti ń rí àwọn àṣà báyìí àbí àwọn àrùn báyìí, ohun tó máa lò sí la fẹ́ sọ yìí. Ṣé ti yé?
Tó túmọ̀ sí pé àgbálùmọ̀ yìí náà tún wúlò fún obìnrin tí abẹ́ rẹ̀ rùn.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni. So àwọn tó máa lò sí òun ni eléyìí. Ṣe rí station tó máa ń pè ní station tó wà nínú kínní, nínú àgbálùmọ̀, òun ni èso yìí, èso station yìí. Tí obìnrin bá ti rí pé òun ní toilet disease tó yẹ pé abẹ́ ẹ̀ máa ń rùn, kíní funfun tó wà nínú station yẹn, òun náà máa ṣe tó máa pọ̀.
Wọ́n á pa kíní hóró inú àgbálùmọ̀ yìí.
Á pa station yẹn, bẹ́ẹ̀ ni. Wọ́n á pa, á pọ̀. Tó bá ti pọ̀ bẹ́ẹ̀, wọ́n á lọ̀ pẹ̀lú ọtí tó bá le. Ọtí tó bá le yẹn, tó bá ti lọ̀ pẹ̀lú ẹ̀, wọ́n á máa rẹ́ sínú ẹ̀. Tó bá ti rẹ́ sínú ẹ̀, bí ọjọ́ kẹrin, ọjọ́ karùn-ún, á wá máa ru, á máa dàbí ẹmu. Á ní pé kí obìnrin yẹn kó máa mú. Á máa mú láàárọ̀, á máa mú lọ́sàn-án, lálẹ́. Ṣé rí nǹkan rírùn tó ń jáde lára ẹ̀ yẹn, á pa òru ẹ̀, á lálàáfíà. Nítorí n tó ń rùn yẹn, infection ni. Àwọn kọ́kọ́ sọ pé kí ló tẹ̀ fà á tí abẹ́ obìnrin fi ń rùn gan?
Kí ló lè fà á?
Ẹ̀hẹ̀. Ṣé rí obìnrin ìmíì kò mọ ìmọ́tótó ṣe. Ẹ dẹ̀ mọ̀ ibi ojú ara obìnrin, ibi tí ó yẹ pé nǹkan tó pamọ́ ni. Nígbà tí èèyàn bá tọ̀, tóbìnrin bá tọ̀, ó yẹ kóbìnrin ó tàǹbà, kóbìnrin ó ṣan abẹ́. Obìnrin mi ò mọ̀. Tó bá ti tọ̀, ó wọ pátá sí nìyẹn. Tó bá ti wá pátá sí, ẹ wá rí ìtọ̀ tó bá pẹ́ ń bẹ̀, àwọn máa mú òórùn jáde. Tó bá ti ń mú òórùn jáde, àwọn bacteria á bẹ̀rẹ̀ sí máa grow ń bẹ̀. Tó bá ti wá ń grow ń bẹ̀, á máa rùn. Then bacteria yìí tó bá wọ ojú ara ẹ̀, á rí pé infection ti wọ ojú ara ẹ̀ nìyẹn, á wọ̀ dénú. Tó bá ti wọ̀ dénú, ó ti bẹ̀rẹ̀ sí ní àwọn nǹkan tá a pè ní infection nìyẹn. Ó lè di bacteria tẹ̀lé tó bá pẹ́ lára ẹ̀, ó lè di virus. So eléyìí á máa jẹ́ kí obìnrin máa ní discharge. Discharge yẹn bí ọyún ló ń jáde láti ojú ara ẹ̀ yẹn.
Á funfun.
Á funfun. So á máa mix mọ́ àwọn fluid tó bá jáde látara obìnrin. Ọyún yẹn, pus yẹn máa mix pẹ̀lú ẹ̀, á máa mú òórùn tí ò dá jáde. Ṣé àmì tẹ́sán? Tí o bá ti wá ń rí ohun tá a pè ní toilet disease, wípé tó ń pè ní toilet, wọ́n fi pọ́nlé náà pè ní toilet disease. Because wọ́n tún ń kó lára toilet náà, because ẹni tó bá ti ṣe tó ń jókòó lé toilet kan, tẹ́lẹ̀ mi bá ti jókòó lé, òun náà ti kó nìyẹn. So òun náà ti kó àìsàn yẹn nìyẹn. Òun náà máa ní pé òun náà ní discharge, ó wá ń rùn bí òkú eku àbí ó rùn bí òkú ẹja. Ṣètì ẹ̀sìn eléyìí, àwọn tí a máa lò sí òun là ń sọ lé ní ara ẹ̀ ní kéèyàn wá kíní fùkẹ̀fùkẹ̀ tó wà nínú station yìí. Tó bá ti wá tó pọ̀, tó bá ti lọ, wọ́n wá dà sínú ọtí, wọ́n á lọ kókó náà dáadáa, wọ́n á dà ní sí ọtí. Bí ọjọ́ kẹta, á bá máa ru bí ẹmu. Èèyàn máa mu ní gas kan láàárọ̀, gas kan lọ́sàn-án, gas kan lálẹ́. Pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run wa, yóò pa gbogbo àwọn àìsàn yẹn. Ó máa ń ṣe tí ó wà lára obìnrin gbà míì, ọkọ ẹ̀ náà lè kó. Ṣàkóso pé mo ní pé tó wá gbé infection ni, nígbà tí kíni tí wá wà ń bẹ̀, ó máa grow kòkòrò, kòkòrò á wọnú ara ẹ̀. Tí kòkòrò náà bá ti wọnú nǹkan ọmọkùnrin, ó di wàhálà nìyẹn. Àmì tọkùnrin máa rí tó bá wọnú ara òun náà ni pé tó bá kọ́ bẹ̀rẹ̀, tó bá ń tọ̀, ìtọ̀ á máa ta. So tí ọkùnrin bá ti ń wá rí pé òun ń tọ̀, ìtọ̀ ń tà òun, infection ni. So infection yẹn ó lè wá jẹ́ pé bacteria infection ló máa jẹ́. Tó bá pọ̀ jù, ó lè di virus tó bá tún ṣe kíní. So in tó ṣe pàtàkì jù náà ni pé tóbìnrin bá ti wá ń rí bẹ́ẹ̀, kó jẹ́ kọ́kọ́ ẹ̀ mọ̀ pé nǹkan báyìí ń ṣe òun o, kọ́kọ́ ẹ̀ má bàa tún lọ kó. Tó bá tọ́jú ọkùnrin àti obìnrin, a máa tọ́jú ọkọ àti ìyàwó ni. Wọ́n tó bá tọ́jú ìyàwó, tá a bá tọ́jú ọkọ, tọkọ bá ti ń débẹ̀ lẹ́ni tó lọ kó báǹkì padà ni. Tó bá tọ́jú ọkọ, tá a tọ́jú ìyàwó, tọkọ bá ti bẹ̀rẹ̀ sí súnmọ́ ìyàwó ẹ̀, bẹ́ẹ̀ tó ń fowó pamọ́ sí báǹkì ni. Títí yé sìn. So àmì tí yẹn bá ti bẹ̀rẹ̀ sí ní rí torí pé òun ń tọ̀, ìtọ̀ ń tà òun, òun rí discharge nínú nǹkan ọmọ ẹni Obìnrin òun.
Obìnrin òun. Ó wá ń rùn.
Ó wá ń rùn. Ṣe pé discharge wà lára obìnrin yẹn.
Ó tún wá funfun.
Ẹ̀hẹ́. Discharge wà lára obìnrin. Discharge lára obìnrin wà tó yẹ pé ó normal. Obìnrin mi tó yẹ pé bí ó ti pẹ́ súnmọ́kùnrin tó ti yé ń sìn, tó bá ti wá pé ara ẹ̀ máa move, ó ń wà ní ovulation period, nǹkan funfun máa jáde lára ẹ̀. Ṣe àmì tí nǹkan funfun yẹn gbọ́dọ̀ rọ̀. Nǹkan funfun yẹn fluid ni tó máa ń jẹ́ kí, tó máa ń lubricate ibi máa wọlé jẹ́ máa jáde ọkùnrin, tí kì í jẹ́ kó ní obìnrin lára. Bó tó bá ti wá pẹ́ lára tó di infection, á bẹ̀rẹ̀ sí máa ní odor tí ò da, á máa mú jáde. Obìnrin míì dẹ̀ tó wà tó yẹ pé tó bá ṣe nǹkan oṣù tán, ẹ̀jẹ̀ tó yẹ kó jáde lára yẹn ò ní jáde tán, ó máa dúró sáàárín ibẹ̀.
Ẹ̀dẹ̀gbọ́n tó ẹ̀jẹ̀ bá ti pẹ́ níbì kan, ẹ̀jẹ̀ máa bàjẹ́, ó máa ní òórùn. Ó ti kúrò lára, ó ti bọ́ síbi àyè tó yẹ kó bọ́ sí, kò bọ́ ta, á di òórùn. Eléyìí náà lè fà á kí obìnrin máa ní kí abẹ́ máa yún obìnrin, kí tọ̀ máa ta, kó abẹ́ ẹ̀ dẹ̀ máa rùn. Tí abẹ́ obìnrin bá ti bá bẹ̀rẹ̀ sí ní rùn, tó bá ti ń pẹ́ lára, ẹnu ẹ̀ náà yóò bẹ̀rẹ̀ sí máa rùn. Tó bá ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, a máa ní odò. Tó bá yá, á lójú ara yún òun. Tó bá yá, á ní pé òun ń tọ̀, ìtọ̀ ń ta òun. Tó bá yá, ó lè máa tọ̀ ọyún, ó lè máa tọ̀ ẹ̀jẹ̀. So tí a ti rí irú eléyìí, àwọn tí ó lè lò sí òun náà la fẹ́ sọ, là ń sọ lọ́wọ́lọ́wọ́ báyìí. Òun náà ni pé kí èèyàn wá èso àgbálùmọ̀, African Star Apple. Tó ti yé sìn, African Star Apple yìí, ó ní èso tá a pè ní station yìí nínú. Tá bá tó wá fọ́ èso yìí, èso yìí náà tó wá ní fùkẹ̀fùkẹ̀ nínú. Ṣé rí fùkẹ̀fùkẹ̀ yẹn, a máa lọ̀ á pọ̀ dáadáa, a máa dà sínú ọtí tó bá le. Obìnrin a máa mú láàárọ̀, lọ́sàn-án àti lálẹ́.
Nínú gin.
Nínú gin àbí hot drink ṣá. A máa mú láàárọ̀, a máa mú lọ́sàn-án, a máa mú lálẹ́.
Ìyẹn tumbler kékeré yẹn ní
Kékeré yẹn, bẹ́ẹ̀ ni, tumbler kékeré, a máa mú láàárọ̀, a máa mú lọ́sàn-án, lálẹ́. Tí ọkùnrin bá wá rí ní pé òun ń tọ̀, ìtọ̀ ń tà òun, àbó òun ń tọ̀, ìtọ̀ ń ṣẹ́kù lára. Ṣé rí gbogbo eléyìí, àìsàn ni tó yẹ pé tó bá pẹ́ lára inú bladder ẹ̀, á wá di pé ìtọ̀ ń ṣẹ́kù síbẹ̀. Ẹ máa wò ó, tí a bá tọ̀ sínú pò, títọ̀ yẹn bá wà níbẹ̀, tí yóò bá flush yẹn, kó tó tó jọ́ 3, òórùn ìtọ̀ yẹn ò ní jẹ́ kí ó máa balẹ̀ jẹ́. Ẹ wá wò kó wà nínú bladder ara èèyàn, kó má kúrò ńbẹ̀. Bẹ́ẹ̀ ló ṣe máa rí. Tó bá ti wá rí bẹ́ẹ̀, ara tí a ṣe ní ètò òun náà ni kéèyàn lo èso àgbálùmọ̀ tá a sọ yìí. Ó jẹ́ àkọ́kọ́ tá a fẹ́ sọ nípa àǹfààní igi àgbálùmọ̀.
Èso àgbálùmọ̀, báwo ni ó ṣe lò fún yẹn?
Èso àgbálùmọ̀. So èso yìí náà ni ó máa lò, ọkùnrin náà rẹ́ sínú ọtí, òun náà máa mú láàárọ̀, a máa mú lọ́sàn-án, a máa mú lálẹ́. Bí ó ṣe jẹ́ nìyẹn. Then igi àgbálùmọ̀ fúnra rẹ̀ tá à ń wò ìta wà lábẹ́ yìí. Ṣé ẹni tí èèyàn bá ní akọ ibà, èpo àgbálùmọ̀ a fi ń kún.
Èpo igi àgbálùmọ̀.
Èpo igi àgbálùmọ̀ a fi ń kún èpo igi kí wọ́n porúkọ ẹ̀, quinine tree, ìyẹn igi dóngóyàrò, a máa fi kún. Tá a bá ti wá síbẹ̀ pẹ̀lú ewé tíì, èsì èsì a máa sè é, ẹni a máa mú, a máa mú láàárọ̀, a máa mú lálẹ́, a máa mú láàárọ̀. Gbogbo ibà yẹn pátá òun ló máa tọ̀ dànù. Èsì èsì gbogbo ìtọ̀ ló máa tọ̀ dànù pátá. Yàtọ̀ sí yẹn, ṣe rí egbò kan wà tó pé egbò àti ewé àgbálùmọ̀, ètò bá yọ ọdún àyẹ̀sẹ̀ pé òun igi àgbálùmọ̀, buttress tree, buttress root ló ní. Buttress root yóò sọ ni pé root tó máa ń tàn jáde. Ṣe rí àwọn root yẹn, abẹ́ ẹ̀ la máa ti gbé gé ìtàkùn tí mò ń sọ yìí. Tá a bá gé ìtàkùn yẹn, wọ́n máa sè é pẹ̀lú àgbo. Tó máa sè é pẹ̀lú àgbo fún ẹni tó bá yẹ pé bóyá pé èèyàn ní àárẹ̀, wọ́n á sè é bẹ́ẹ̀, wọ́n á ní kó ń tàn bora mọ́. Wọ́n á sè é, wọ́n á ní kó bora mọ́. Ẹ rí i pé
Kó gborí sí, kó da táwẹ̀nù borí, Kó ru yẹn lè.
bẹ́ẹ̀ ni. Ó dáa fún àwọn tó yẹ pé wọ́n weak níbi àárẹ̀. Tá àárẹ̀ bá ṣèyàn, òun tó ti wá weak pátápátápátá, wọ́n máa wo root tí mo sọ yẹn, root tó jáde padà yẹn, tó di kíní ẹ̀ mú yẹn.
Ẹ kàn gi àgbálùmọ̀.
Igi àgbálùmọ̀ báyìí sìn. Ṣé igi àgbálùmọ̀
ẹ̀kọ́ náà ló ń ṣe àwọn ètò wù káàkiri látara ẹ̀kan yẹn ló ti dìde.
Látara ẹ̀kan ẹ̀hẹ́n. So wọ́n ti mú yẹn pẹ̀lú ewé, wọ́n á sè é, wọ́n á ní kó ń tàn bora mọ́. Tó bá bora mọ́ láàárọ̀ sálẹ̀, egungun á le. Ìyẹn àárẹ̀ tó máa jẹ́ kó máa ń rẹ̀yàn. So àwọn àárẹ̀ kan wà tó bá kọlu èèyàn, á kọlu iṣan ara, iṣan ara ń tàn wọ́n á weak. Tó bá ti wá weak bẹ́ẹ̀, wọ́n máa ń bò mọ́ra. Òun náà máa ń sábà bò mọ́ra fún ẹni tó bá ní àwọn àìsàn báyẹn. So nípa báyìí, Ọlọ́run dá wa púpọ̀, ó fún wa ní àǹfààní níbi ewé àti egbò, pàápàá nílẹ̀ Áfíríkà, nítorí pé ní ọ̀dọ̀ wa níbí báyìí, òun náà ni ewé àti egbò tí ń wù sí púpọ̀, tó yẹ pé àǹfààní pọ̀ nípa pé ká lo ewé àti egbò ká fi tọ́jú ara wa. Wọ́n tó bá ti wá rí pé ó ní toilet disease ni o, àbò rí pé ó rẹra, ó ní àárẹ̀ ara tó pọ̀, àá ní kí ó ń tàn kó gbìyànjú kó máa lo ewé àti egbò. Pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run bá a ò ní ṣe àárẹ̀ tí ò gbóògùn o.
Ẹ já wa bọ́ sórí ọ̀rọ̀ àwọn nǹkan èlò láti fi dáná oúnjẹ tẹ́ ẹ sọ pé oògùn ni, tọ́pọ̀ èèyàn ò sì mọ̀. Ẹlòmíì kó kàn ti lo magí, kó ti lo àwọn seasoning oríṣiríṣi tí wọ́n ti fi kẹ́míkà ṣe, kó bó lára pépà, kó run sọ́bẹ̀, ìyẹn nìkan ló mọ̀. Ṣùgbọ́n ẹ láwọn ọ̀nà míì wà tó dáa jù yẹn lọ, tó ládùn, tó tún láǹfààní.
Ẹ ṣeun olótùú.
Tẹ́ ẹ sọ nínú ètò tá a ṣe kọjá.
Ẹ ṣeun olótùú. Ṣe rí òdodo ọ̀rọ̀, òdodo ọ̀rọ̀ ní gbogbo ààyè bákan náà ló ṣe máa ń rí. Irọ́ ló máa ń yàtọ̀ síra wọn. Tí ẹ bá wá parọ́, a máa máa pa ọ̀pọ̀lọpọ̀ irọ́ láti lè fi jẹ́ kí irọ́ yẹn múlẹ̀. Ṣé rí àwọn olóyìnbó gan mọ̀ pé ní ayé tá a wà yìí ń sìn, àwọn àìsàn káàrírí ti pọ̀, àwọn àìsàn oríṣiríṣi ti dé. Tẹ́ bá rí lè cancer ni, tẹ́lítọ̀ òun cancer ni, tẹ́ bá rí lè kíní ni, tẹ́ bá rí lè kidney problem ni, tẹ́lítọ̀ òun kidney problem, tẹ́ bá rí lè hypertension ni, Nípa iléeṣẹ́ tiwa, Holy Peace Herbal Research Center, tí a ṣiṣẹ́ nípa ewé àti egbò. Nídìí iṣẹ́ ewé àti egbò yìí, ó ti pé ó ti lé lọ 50 years tá ti wà nídìí ẹ̀. So níbi ẹ̀kọ́ tá a ti wá kọ́ láti bí 30 ọdún sẹ́yìn, ipa ti pẹ́ǹdì alọ́kẹ́kọ̀ọ́ sórí ẹ̀, alọ́kẹ́kọ̀ọ́ ń pa ẹ̀, ipe kí tiẹ̀ ló wá ń fà tó yẹ pé àwọn àìsàn táàrí tí wá ń pọ̀ sí.
Kí ló fà á táwọn àìsàn wọ̀nyẹn fi ń pọ̀ sí?
Ọ̀làjú ni. Ọ̀làjú yẹn wá ń jẹ́ kí a gbé àwọn fundamentals things tó máa yẹ ká wà òkè, a gbé kalẹ̀.
Okay, àwọn nǹkan tó jẹ́ nature, natural.
Natural one a ti gbé kalẹ̀. Ok, kí ló fà á sẹ́yìn? Máa wò ó sìn, tẹ́ bá lọ sí àwọn tó ń ṣe àwọn fruit juice yẹn, wọ́n mọ̀ pé wọ́n fẹ́ lu ọsàn ẹ̀wẹ́, but ọsàn ẹ̀wẹ́ tó fẹ́ fi serve gbogbo, wọ́n dẹ̀ fẹ́ ṣe juice tó pé ó máa kárí gbogbo Nàìjíríà for instance, gbogbo America for instance, but ọsàn tó máa rí ò lè tó. Kí ni wọ́n á ṣe ni pé wọ́n wá invent chemical content tó pé ó máa jẹ́ equivalent sí ọsàn ẹ̀wẹ́ yẹn.
Àmú flavour ẹ̀ wá, òórùn ẹ̀ wá.
àmú flavour ẹ̀ Wá, àmú taste ẹ̀, àmú everything wá. Ok, tó bá mú wá báyẹn, wọ́n ti gbàgbé pé inú wọn ti dùn pé nítorí wọ́n fẹ́ achieve yẹn, wọ́n ti achieve yẹn, but chemical tó lò yẹn, kí ni Side effect yẹn.
side effect?
So olófin àfàdé pé tẹ́ bá rí tí iléeṣẹ́ bá ṣe ọsàn ẹ̀wẹ́ tó ṣe ní flavour, tó ṣe gbọ́ ẹ̀ ní kíní mélòó ló fẹ́ tó, wọ́n á fi ṣúgà, wọ́n fi gbé. Àwọn fúnra wọn sọ pé n tẹ́ ẹ̀ mú yìí o is dangerous to health o. So ẹni tó bá nífẹ̀ẹ́ àlàáfíà rẹ̀, kó jọ kó ṣọ́ra fún nǹkan chemical, kó ṣọ́ra fún nǹkan tó yẹ pé yóò padà pa lára, tó pé apá owó ò ní ká mọ́. Òun la ṣe ń pariwo, là ń pariwo tán-tán-tán nípa pé ká padà sí natural foods, natural seasoning. Òun la fi sọ ní ọ̀sẹ̀ tó kọjá nípa àwọn nǹkan tó ń fa problem. Ṣé ẹni tóbi mi máa so oúnjẹ tí ò bá tí ì rí Maggi, tó bá tí ì rí àwọn Maggi oríṣiríṣi oríṣiríṣi oríṣiríṣi, á fi ṣe ọbẹ̀, chemical oríṣiríṣi, á fi ṣe ọbẹ̀, ọbẹ̀ yẹn wá dùn. Ẹni tó ń jẹ, ọkùnrin mi á máa jẹ.
A máa ṣe mìrìnmìrìn lẹ́nu.
Bẹ́ẹ̀ ni, ọkùnrin mi á máa jẹ, kò mọ̀ pé wọ́n ń pa nǹkan ọmọkùnrin wọn ni. Ẹlòmíì á máa jẹ nǹkan, á ní oúnjẹ yìí dùn, àyàwó mi mú oúnjẹ sè gan, kò mọ̀ pé hypertension ti ń bọ̀ fóun, because iyọ̀ náà púpọ̀ kí ni yẹn ṣé ti ń sìn. Ẹlòmíì wà tó yẹ pé tiẹ̀ ó wá ní ìtọ̀ ṣúgà, bó tó ń jẹ ṣúgà náà ń rọ́ sí nínú, náà ń rọ́ sí nínú. Láì sọ nípa pé ẹ̀yin èèyàn wa tẹ̀ ń gbọ́ wa, ẹ má yẹ ká bora wa pa, ẹ má yẹ ká fi ọ̀làjú para wa, ẹ jẹ́ á padà sí organic foods, organic seasoning. Òun la fẹ́ sọ nípa ẹ̀ lénìí tí a máa fi máa ṣe oúnjẹ. A sọ nípa garlic, wípé garlic tí a fi ń ṣe oúnjẹ, ó máa mú taste gidi wá. A sọ nípa ọsàn, onion, ìyẹn àlùbọ́sà, tá a bá fi ń jẹ, tá a bá fi ń ṣe oúnjẹ, ó dáa ju ká lọ máa ra chemical tá a bá fi máa ṣe oúnjẹ lọ. Ẹ wo ẹlòmíì wà tó yẹ pé nítorí máa bùtọ́ lè Maggi dẹ̀ báyìí sínú ọbẹ̀ báyìí, ó ní Maggi yẹn, wọ́n máa ní chicken flavour, kíní kan flavour. Irọ́ ni, ó ń kó bára ni. So àwọn nǹkan tá a ṣe kalẹ̀ yìí, a ti ṣe lóríṣiríṣi téèyàn lè jàǹfààní ẹ̀, tó lè pè wá, tó lè rà á láti máa bù sọ́bẹ̀ díẹ̀díẹ̀. Bóyá ń bù sọ́dọ̀ yẹn, á tún máa jẹ́ oògùn fún. Professor kan ní pé let your food be your medicine. Ẹ má jẹ́ kí oúnjẹ yín ṣaláì má jẹ́ oògùn fún yín, nítorí pé tí yóò bá jẹ́ oògùn fún yín, ẹ padà máa jẹ oògùn bí ẹni jẹ ń jẹ. So nípa báyìí, a ṣe oríṣiríṣi, a ṣe garlic, òun náà la ṣe yìí, a ṣe àti lọ tí àwọn ẹbí síbẹ̀, èèyàn máa bù díẹ̀ díẹ̀, a máa fi ṣe oúnjẹ yẹn ni. Garlic bó ṣe wà fúnra rẹ̀, àwọn olóyìnbó tán ní ìmọ̀ gan fọ́ sí pé ó pé antioxidant ni. Ẹ̀ẹ̀kejì náà ni pé kò ń jẹ́ kí ẹ̀jẹ̀ èèyàn kó máa clot. Ẹ̀ẹ̀kejì náà ni pé téèyàn bá ní àìsàn hypertension, ó dáa púpọ̀ fún. So tó bá fi wá ń so oúnjẹ, ṣe rí pé oúnjẹ wa ti di oògùn fún wa nìyẹn. Ó dẹ̀ ní taste tó dáa nínú oúnjẹ. A tún ṣe àwọn míì náà jáde. Ẹ wo eléyìí, èyí tá a pè ní àìdán, àìdán onígun mẹ́rin. Scientific name ni Tetrapylea, òun ni scientific name ẹ̀. Ẹ lọ wò dáadáa.
Àìdán.
Àìdán onígun mẹ́rin.
Onígun mẹ́rin.
Tí wọ́n ti bu díẹ̀, àwọn tó bá ṣe pepper soup, tẹ́ bá gbọ́, ó ní taste tó dáa. Tí a fẹ́ so oúnjẹ, ó ní taste tó dáa. Natural thing ni. Tẹ́ bá gbìyànjú, tá a bá bá yín ṣe, tá a fi ránṣẹ́ sí yín, ẹ rí i pé chemical ò ní sínú ẹ̀, nítorí pé àwa là ń sọ nípa pé kí èèyàn má fi chemical sí tó máa jẹ. Àìdán leléyìí tá a pè ní Tetrapleura tetraptera ní scientific name ẹ̀. Ó dáa pọ̀ láti fi sóúnjẹ.
Báwo lèèyàn ṣe lè fún oúnjẹ báyìí?
Ẹ ṣe rí.
Irú àwọn oúnjẹ wo lèèyàn lè lò lè fún?
Ẹ̀hẹ̀, irú eléyìí tí a fẹ́ so oúnjẹ, tó bá ti bu díẹ̀ Sínú omi, wọ́n á sè, wọ́n á fomi yẹn boil ẹ̀. Tó wọ́n á ti boil ẹ̀ pẹ̀lú omi yẹn, wọ́n á wá yọ omi yẹn, omi náà fi dáná oúnjẹ tó máa sè.
Bí yẹn fẹ́ ṣe rice agolo 2 ní ìsìn.
Bẹ́ẹ̀ hẹ́n, ìyẹn ara bù sí ẹ̀ ni, ó máa mú taste gidi wá.
Bíi ṣíbí Kékeré.
Ṣíbí kékeré. Ilé àbùsùn omi gbóná, wọ́n á kọ́ boil ẹ̀, ẹ máa yọ omi yẹn, máa fi ṣe rice yẹn. Rice yẹn máa fún yín ní taste tó dáa. Ṣé mi ti sìn natural taste tó pé á dùn ju seasoning tẹ́ ń lò lọ. Ṣé mi ti yé sìn?
Àìdán.
Àìdán.
Onígun mẹ́rin.
Onígun mẹ́rin.
Wọn ò gbọ́ rí.
Ẹ òun náà ni Tetrapleura tetraptera, the scientific name yẹn.
Wọ́n lè gọ́gbó ẹ̀.
Wọ́n gbọ́ lọ́wọ́ ẹ̀kọ́ lọ́wọ́ ẹ̀rí pé nǹkan tó bá ti sọ, tó bá sọ̀rọ̀ kan nípa ewé àti egbò, máa sọ pé ẹ lọ yẹ̀ wò, nítorí tó máa sọ, àwọn olóyìnbó náà wọ́n fọwọ́ sí ni, nítorí pé àdúró ń bí ẹ̀kọ́ yàtọ̀ sí pé àbá ewé àti egbò ńlé, àtún dúró, àtún kẹ́kọ̀ọ́ lọ́wọ́lọ́wọ́ lórí ẹ̀ báyìí.
Tetraptera.
Ṣe ti yé sìn tá à ń ṣe PhD lórí ẹ̀ natural medicine. Ìwọ tí o bá ń gbọ́rọ̀ wa, ẹ rí i pé kò ń ṣe tí èèyàn ò mọ àmúlùmálà, ohun tó dára lójú là ń sọ. Ewé àti egbò òun ló dára láti máa fi lò sára wa àti máa sóúnjẹ tá a máa jẹ. Ewé àti egbò ní ká máa fi ṣe. Bẹ́ẹ̀ náà la sọ nípa eléyìí, a sọ nípa garlic. Then ẹ̀kejì náà ni pé a sọ nípa ẹ̀wò tí mo sọ yìí náà ní last week, èso abèrè. Èso abèrè, èso abèrè eléyìí, Eutheria oblata, tó ti ń sìn.
Ontaria.
Umbellata.
Umbellata.
Ẹ oní scientific name ẹ.
Lágbára.
Ṣe rí eléyìí tẹ́ ń wò yìí?
Wọ́n yọ eyín.
Tí kò lè yọ yín. Ṣe rí èso abèrè, tí èèyàn bá gbìyànjú tó bá ní nílé, ó korò lóòótọ́, ṣùgbọ́n iṣẹ́ tó ń ṣe pọ̀.
Ok, òun ìṣe ara seasoning tiẹ̀.
Ó ti kò ń ṣe ara seasoning. But kó tó ń wà fún ni pé gbogbo ọkùnrin tó bá ti lé ní 40 years, kó gbìyànjú èso abèrè yìí, tó á lè bu díẹ̀ sómi kó mú, ó dáa bóyá ẹ̀ẹ̀kan lọ́sẹ̀, kò ní tó máa kọ dípọ̀.
Ṣé èso ń lẹ sọ pé ó dáa fáláboyún?
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, nǹkan tó máa ṣe lára pọ̀. Ṣé rí kí èèyàn máa jẹun tó bá dùn, tó bá dùn, ara wa fẹ́ tó bá dùn, ṣùgbọ́n ohun tó dùn, àlàáfíà òun náà fẹ́, á máa jẹ́ kó máa wọ̀ yà lára dáadáa. Tí a fẹ́ kí àlàáfíà, àìní àlàáfíà máa wọ̀ òun lára dáadáa, kó máa jẹun tó bá dùn. Ṣùgbọ́n tó bá ti ń jẹun tó bá ti korò, àlàáfíà ò fẹ́, á sá fún tọ̀hún.
Ẹnu wa fẹ́ ń tó dùn.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n ara wa ò fẹ́ ń tó dùn.
Kò fẹ́ kí
Ó máa ń ṣàkóbá fún àgọ́ ara.
Ó ń ṣàkóbá fún un.
Ṣùgbọ́n ẹnu wa máa ń fẹ́.
Bẹ́ẹ̀ ni. Ṣé níbi sí tẹ́ bá fi wá mọ̀ ní pé tí èèyàn bá mú ọ̀gẹ̀dẹ̀ dúdú sílé, tó bá wà nínú ilé, ọ̀gẹ̀dẹ̀ dúdú ni o, ẹ rí pé ẹ̀ ní rí kòkòrò lára rẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Àwọn ìṣinṣin ìṣìkọrin yẹn, ẹ̀ ní rí bẹ́ẹ̀. Ẹ jẹ́ kó bẹ̀rẹ̀ sí ní pọ́n, ìṣìkọrin á wà kàn. Bára wa ṣe rí nìyẹn. Gbogbo ohun tó yẹ ká máa jẹ, ká máa yẹ kí nǹkan tó dùn, ká yẹ kó pọ̀ jù nù ẹ̀. Tó bá jẹun tó bá dùn, eré ìdá máa lò akọ̀rọ̀ abúdé sómi, àmọ́ ó máa neutralize gbogbo ohun tá a ti jẹ yẹn.
Èèyàn á ti bu kọ́ọ̀pù omi kan lẹ̀.
Ọkọ mi akọ̀bù síbi kéré díẹ̀, bí ìdajì teaspoon, á bù sínú, á dẹ̀ mú lẹ́ẹ̀kan lọ́sẹ̀.
Ok, bí orí wọn kà forí síbí Díẹ̀ báyìí kékeré.
bù sínú ẹ̀. Ó ti dáa jù.
wọ́n ta sí i.
Ṣe ń sìn èso yìí.
Ṣùgbọ́n máa korò.
Ó korò. Ṣe rí èso abèrè, iṣẹ́ tó wá ń ṣe pọ̀. Reason ni pé ètò tẹ̀rọ mi sílẹ̀ kan, tí obìnrin bá ń bẹ lọ́hùn fún ọmọ, èso abèrè ó dáa fún un. Kán lọ wò ó lẹ́niwìà ṣe ti ń sìn. College of Holistic Medicine tó wà ní UK, ẹ lọ wo research tó sọ lórí èso abèrè. Nǹkan tí wọ́n á sọ nǹkan kan ní tó pé àdúrà ẹ̀kọ́ à ń kàyé lójoojúmọ́, a lè sọ fún yàn authoritatively pé nǹkan báyìí báyìí ló ń ṣe. Èso abèrè sẹ́, tí obìnrin bá ń bẹ lọ́hùn fọ́mọ, ẹ lọ wo àwọn obìnrin wa míì tó wà ń sisi, wọ́n ti jẹun tó bá dùn púpọ̀. Eléyìí wọ́n gbé lọ, ó jẹ meat pie lẹ́nìí, tó bá fẹ́ ẹnìkan ṣe ọmọ aṣáwà ṣe bá Ṣàwámà, ọmọ aṣáwà ṣe birthday, bóun ò bá ṣe, àwọn ọ̀rẹ́ àṣe.
Jẹ ṣàwámà. Ice cream.
Wọ́n máa mú ice cream wọn lọ ṣe òṣogbo tó ń jẹ yẹn, ó ń dúró dè wọ́n ní ara yẹn. Bó ṣe wá ń dúró dè wọ́n ní ara yẹn, bíi sáàpù tí mo ṣe pé tí èèyàn bá gbé ní tó bá dùn síbi kan, kòkòrò ó máa bò ó. Ní tó bá korò, kòkòrò ní bò ó. Ní tó bá dùn, ní tó ti bàjẹ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. Tó bá ní pé ọ̀gẹ̀dẹ̀ yìí ti wá dùn o, ọ̀gẹ̀dẹ̀ yẹn ń bàjẹ́ ni. Tó bá ní ọsàn yìí ti wá dùn o, ó ń bàjẹ́ bọ̀ nìyẹn. So tí èèyàn bá fẹ́ bàjẹ́, kó máa jẹun tó bá dùn.
Gẹ̀dẹ̀ ń bàjẹ́, ló ń pọ́n.
Ló ń pọ́n. So ní a ṣe fọwọ́n yàn ní ìmọ̀ràn nípa yìí pé kán họ́dà fún àwọn season tá a ṣe yìí, bíi èso abèrè yìí tí ẹ̀ bá ní lọ́wọ́.
Èso àbèrè òun kì í ṣara seasoning o.
Kò ṣe ara seasoning.
Fún oúnjẹ sísè o.
Ṣùgbọ́n òun wà fún pé láti prevent, ó korò, láti prevent àìsàn, gbogbo àìsàn lára.
Òun kóró. Ẹ̀ tó ń wà fún nìyẹn.
Tí obìnrin bá ti gbé mò ń sọ yẹn, tóbìnrin bá wá jẹ́ pé ó wà ń bẹ́ lọ́hùn fọmọ, àwọn nǹkan dúdú yẹn ti wá wà lára ẹ̀, tó bá fún ní eléyìí pẹ̀lú gbọ́dọ̀ Ọlọ́run bá àdúrà yóò gbà.
Yóò finú ṣoyún.
Yóò fẹ̀yìn gbọ́mọ pọ̀n. Then obìnrin mi wà tó kó máa ń bímọ, tọmọ yẹn máa ń kú.
Mọ nínú.
Ó máa kú, inú máa kú mọ́nú, tàbí kọ́ bọ́mọ yẹn báyìí kó dẹ̀ kú.
Ok, àbíkú.
Àbíkú. A wá ṣe research lórí ẹ̀. Ìdí yẹn sìn, àbíkú ọ̀tọ̀ o. Yes, stillbirth mo sọ ń sìn yẹn. Ṣẹ̀pọ̀ àwọn tó wá bí, tó máa lo bí ọjọ́ 2, ọjọ́ yẹn, tó máa lo bí oṣù 3, ọ̀sẹ̀ kan, ìyẹn máa kú. Tó àgbàlagbà ń pè ní àbíkú, bí pé ẹnìkan o, àbíkú yọ lẹ́nu. Àní kéèyàn bí òkú ọmọ sínú.
Ok, tẹ́kí bó ṣe bí ọmọ yẹn báyìí, òbí ló kú.
Òkú ló bí.
Ok.
Ohun tó máa ń fà ni pé tí science dẹ̀ sọ pé bẹ́ẹ̀ ni, òun náà ni pé ṣe pé diabetes àgbàlagbà ló máa ń ṣe. Tí èèyàn bá bímọ, tó èèyàn bá lóyún, tó bá ti wà diabetic, ọmọ tó wá bí yẹn, ṣúgà rẹ̀ náà máa high. Tó bá bí báyìí, tó bá ti ń fatẹ́gùn sí báyìí, ó máa kú ni. So ìyẹn ni ọ̀dọ̀ wa, àwọn àbá tiwa, gbogbo àwọn tó gbé, a máa ń gbẹ̀bí ni. Àwọn tó wá ń gbẹ̀bí lọ́dọ̀ wa, tó bá ti ń wá òkè náà máa ń fún wọn rèé, a máa fún sómi, wọn kó máa mú láàárọ̀, kò ní bòkú ọmọ. Ọmọ yẹn á dẹ̀ gbó, ara ẹ̀ á dá, kò ní wá tóbi jù. Ẹ wá wò sìn tó pé tẹ́lẹ̀ bá fẹ́ bímọ, wọn á ní operation ni, wọ́n fẹ́ bímọ, wọn á ní operation. Kí ló fà á ju pé ọmọ yẹn ń tóbi jù, omi pọ̀ lára wọn, ọdẹ́mà, omi yẹn ti pọ̀ jù, ọmọ yẹn ò gbó ṣákáṣáká mọ́. Tó wá bí ọmọ lẹ̀ nọ́ọ̀mà ní kọ́ ọmọ ó kéré, tọ́tẹ̀gùn wá fẹ́ sí kó bẹ̀rẹ̀ sí tóbi báyìí. Títí ń sìn. So ìyá tó bímọ tó pé àwọn vitamin oríṣiríṣi ni wọ́n ti rà kó máa mú, pé mú vitamin yẹn, ọmọ yẹn máa tóbi inú ẹ̀ ni. Kò sí bọ́n ṣe ní operate kó tóbi. So èso àbèrè ó wúlò fún. Èso àbèrè tá a wá ṣe yìí, ó pé oríṣiríṣi. Bí a ṣe ń sọ yìí, ó pé oríṣiríṣi. Tí a bá lọ wò náà Google, ó ní oríṣiríṣi. Èyí tí a mú ìtàmúdání tí wọ́n ń pè ní Uncaria umbellata yìí, òun gangan ló ṣiṣẹ́ fún.
Kó má lọ dédé mú abèrè míì kó lọ lọ, wọ́n ló póríṣiríṣi o.
Kó má di pé àbálàdó ló sọ pé báyìí báyìí ni. Eléyìí, irú àwọn eléyìí tó jẹ́ àwọn èso abèrè ìbílẹ̀, òun là ń sọ o.
Ẹ dẹ̀ ti lọ ilé yìí, kò lè jẹ́ kẹ́ ẹ mọ bó ṣe rí gangan.
O. So ẹni tó bá ní ìdí ẹ̀, tó bá béèrè, àá bá ṣe, àá fún kó lọ máa lò ó. Tí ẹ bá nírú eléyìí tó wà lọ́wọ́ mi yìí, ọdún 2 lè má ti tàn, kò yẹ kí n bàjẹ́, torí pé a ti dry ẹ̀ pẹ̀lú àwọn ní àwọn machine ta ní ilé iṣẹ́ wa.
Kò ṣeé sáré mu tán.
Ah, no.
Ní tó korò.
So bí ó ṣe rí yẹn.
Abati ni. Ṣé téèyàn bá fi sómi pẹ̀lú bó ṣe korò, téèyàn bá ń foyín kún kọ́?
Yẹn tí ẹ máa ròyìn original.
Tó jọ original, tó dá ń lójú pé original ni.
Bẹ́ẹ̀ni. Ẹ rí i pé lásìkò yìí, àwọn ń pè wá nígbà kan, wọ́n fẹ́ ra oyin. Ẹ̀rọ mi létí ọ̀rọ̀ oyin yẹn. Àwọn fẹ́ ra, mo ní pé àta oyin, wípé àta oyin, ṣùgbọ́n nísìn a ti rí, a ti ní oyin original. Ìdí tí a tó ká rí oyin original ni pé oyin tí wọ́n ń sìn, tí wọ́n ń sìn gangan níṣojú wa báyìí, tá a ti kó oyin yẹn láti máa tà. Oyin sísìn náà tó wá pé oríṣiríṣi. Tó bá ní kéèyàn fi ẹyin òróró kó fi ṣàṣejẹ, ẹyin àgírí náà tún wà.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ náà oyin àgírí náà tún wà wà ń sìn.
Oyin àgíríkì náà wà.
Ó ti wà.
Yàtọ̀ sí ìbílẹ̀.
Oyin gidi gangan tó jẹ́ oyin ìbílẹ̀ tó jẹ́ pé oògùn. Because oyin fúnra rẹ̀ oògùn ni. Ìgbẹ́ tí kòkòrò kan ń yà ni.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n tó wá ṣe artificial ẹ̀, ṣùgbọ́n tí wọ́n á ń fẹ́ oyin gidi àti ní oyin gidi ń sìn, tá a sọ fún yẹn pé ètò ra yìí oògùn oyin nìyẹn tó jẹ́ oyin gangan.
Tó dá yàn lójú.
Tó dájú.
Ok.
Then mo wá fẹ́ sọ nípa eléyìí ní clove tá a pè ní kànáfùrù. Ẹ rí i pé kànáfùrù, mo sọ ní last program wa wípé àwọn àgbàlagbà máa ń lò pẹ̀lú oògùn jẹ̀díjẹ̀dí. Iṣẹ́ tó ń ṣe lára pọ̀. Tí èèyàn bá ń lo kànáfùrù pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run bá onítọ̀hún ò ní ní àìsàn cancer lára, kò ní jẹ́ kó grow lára ẹ̀. Because kí ni a pè ní cancer? Ẹ lọ́ máa wò ó, àwọn growth kan ni pé á jáde lára àwọn tissue ara wa yìí. Tó bá ti jáde ńbẹ̀, tó bá ṣe ń ṣe, tó ṣe ń paná ọbẹ̀ yẹn, á máa gbilẹ̀ ńbẹ̀, á máa lẹ, á máa lẹ mọ́bẹ̀, bó ṣe ń lọ yẹn, á máa grow bọ́ǹgì, á máa grow. Tó bá yá, á wá di egbò tí ò ní jiná títí ń sìn, á máa ba ara jẹ́. Ẹlòmíì tó bá ti nírú eléyìí, ẹ gbìyànjú clove yìí, ẹ máa fi ṣe ọbẹ̀. Prevention is cheaper and better than cure.
Ṣẹlẹ̀ náà máa ń jẹ́ kọ́bẹ̀ ò dùn.
Wọ́n máa jẹ́ kọ́bẹ̀ ó dùn. Ó dáa púpọ̀ láti máa ṣe bẹ̀. Bẹ́ẹ̀ náà ni
Àìdán.
ìyèrè. Ìyèrè wọ́n fi ń ṣe pepper soup. Ìyèrè wọ́n fi ń ṣe àsèjẹ. Tó bá ń ṣe, àtàwọn bàbá bá ń ṣe àsèjẹ, àbí iléeṣẹ́ tó bá ń ṣe àsèjẹ fẹ́yàn, ẹ máa fa òórùn yẹn símú ni. Kí ló fà á ní pé natural ingredients yìí la fi ń sè. So clove yìí a ti ṣe lóní powder. Ẹ̀yin tí ẹ bá gbìyànjú láti máa ní, ẹ máa fi kún ọbẹ̀ yín láti máa sè. Ògìrì Ìjẹ̀bú, ẹ máa fi kún ọbẹ̀ yín láti máa sè. Á jẹ́ kí ọbẹ̀ ó máa wà dáadáa. Nítorí gbogbo àwọn sísìn ẹ wo, nígbà kan wọ́n ń ta Kíní kan bíi tọ́mí ṣe báyìí tó pè funfun báyìí, àjìnàmọ́tò. Àjìnàmọ́tò yẹn, àwọn company kan mú wọn fi ń ṣe laundry.
Wọ́n fi ń fọ nǹkan.
Perfume tó fi ń fọ aṣọ. The same kí ló ní ká fi ṣe oúnjẹ lẹ́nìkan fi ṣe chemical tó fi ń fọ aṣọ. Báwo ni wọ́n ṣe máa rí tí a bá bẹ̀ sí lò ó? Ṣe àpé gbogbo tó wà nínú ló máa fọ̀ dànù nígbà tó bá yá, ajá ajá wẹ́lẹ́wẹ́lẹ́. So nípa báyìí, clove ó dáa láti máa fi ṣe ọbẹ̀. Kò kí ń jẹ́ kí èèyàn ní àìsàn hypertension, kò kí ń jẹ́ kí èèyàn ní àìsàn diabetes, nítorí pé kí ni ó máa antioxidant lòun náà, ó máa ń lower level sugar àti ó máa ń increase the power insulin tó wà lára èèyàn ni. Ètí gbogbo àwọn tá a mú jáde yìí, ó pẹ̀lú tá a fi ń ṣe oògùn wa. Wọ́n táwọn èèyàn máa ń béèrè pé à, ẹ jẹ́ ká ẹ bá a ṣe kíní yẹn, bá a ṣètò, ẹ bá a package ẹ. Wọ́n mọ̀ pé a kì í ṣe àmúlùmálà la ṣe ń bá wọn ṣe àwọn nǹkan jáde. Èyí tí mo mú dání nísìn, òun náà ni bitter leaf.
Ewé ewúro.
Ewé ewúro.
Tí ò fi tòjò kúrò.
Ewé ewúro tá a pè ní valonta. Ṣé valonta yìí, òun ni ewé ewúro. Tí èèyàn bá gbìyànjú láti ní ewé ewúro, ó dáa púpọ̀, ó dáa púpọ̀. Àìsàn inú, gbogbo àìsàn inú tó máa ń dààmú èèyàn, èèyàn kan bu díẹ̀ nípa ti dry ẹ̀, èèyàn kan ra bu díẹ̀, á dẹ̀ á lò ó. Ó lè lò pẹ̀lú omi lásán, ó lè lò pẹ̀lú bóyá tíì àbí warm water.
Warm water.
Ó dáa púpọ̀, kò dẹ̀ kí n bàjẹ́ nípa ti preserve ẹ̀ dáadáa. Ewé ewúro, a ṣe ewé efinrin náà, a dẹ̀ ṣe ewé ewúro. Ní gbogbo àwọn eléyìí, ó ní ìwúlò tó pọ̀ láti ṣe oúnjẹ. Tí a fẹ́ ṣe oúnjẹ, tó bá gbìyànjú, tó bá fẹ́ ṣe ẹ̀fọ́ ewúro, kò ní ìgbóyè ló ń já ewé mọ́. Tó bá ti ní eléyìí lọ́wọ́, á bò sínú ọbẹ̀. Panla gbígbẹ, ẹ̀mọ panla gbígbẹ yẹn, á rún sí i, á dẹ̀ fẹ́ já sí i, ó ti parí. Ó máa dàbí ẹni pé òun tó òun ò jẹun rí ni. Á jẹ tán, á dẹ̀ sùn wọra, á lálàáfíà. Torí pé oúnjẹ wa gan, òun ní ká gbìyànjú kó jẹ́ oògùn wa, ká ba lè ní àlàáfíà. Ohun tá à ń ṣe yìí, a kàn wò níwèé pé àìsàn wa pọ̀ káàkiri. Kí ni ọ̀nà àbáyọ? Ọ̀nà àbáyọ náà ni pé ká gbìyànjú ká prevent àìsàn yẹn kó má ṣe wá. Ẹlòmíràn ni ẹ kọ́ àìsàn ṣe òun, òun tí wọn àbálàdò wọn á ta oògùn fún òun, á wà òkè. Ah, káìsàn má ṣèyàn ló dáa. So láṣẹ mọ̀ pé a fẹ́ gbégbèsè nípa pé káìsàn má bàa ṣe èèyàn. Ohun tí ò jẹ́ káìsàn yẹn ṣe èèyàn ni pé ohun tá à ń jẹ, tá à ń fi sí ẹnu. Bàbá tó bí mi, ó ń sọ fún mi wípé ẹ lọ ṣọ́ ohun tẹ́ ń fi sábẹ́ àti tẹ́ ń fi sẹ́nu. Wọ́n tẹ́ àti ṣọ́ méjèèjì, yóò gùn lẹ́mìí.
Téèyàn fi sábẹ́ Èyí tó ń fi sẹ́nu.
àti tó ń fi sẹ́nu. Bẹ́ẹ̀ ni.
Pàápàá fáwọn obìnrin nìyẹn o.
Atọ́kùnrin àtobìnrin.
Sọkùnrin náà ń fi nǹkan abẹ́ ni.
Ah, ẹ mọ̀ pé kò sífà lódò. Tẹ́ bá ti ń fi nǹkan sára obìnrin, ẹ̀yin náà ń fa díẹ̀ sára ń bẹ̀. Kí ti yé ń sìn. Wọ́n ní ẹ lọ ṣọ́ ohun tí ẹ bá fẹ́ gùn lẹ́mìí, ẹ ṣọ́ ohun tẹ́ ń fi sẹ́nu àti ohun tẹ́ ń fi sábẹ́.
Káì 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 káì.
Kí ni tá à ń fi sẹ́nu? Ibi náà ni àwọn oúnjẹ ìjẹkújẹ. Ẹlòmíì tó bá jí láàárọ̀, ìmukúmu ni. Tó bá jí lọ́sàn-án, ìmukúmu ni, ìjẹkújẹ ni. Bó ṣe ń mu eléyìí tó gbóná ló ní pé kó ojú lè máa ṣe ojú àṣẹ kan. Pàtó wà gbogbo kíní tán, wàhálà dé, afa kidney, afa liver problem. Níbi oúnjẹ jíjẹ náà, ẹlòmíì kò ṣe ìmọ́tótó níbi oúnjẹ tó ń jẹ. Ẹlòmíì, kẹ́míkà nìkan ló ń rọ́ sínú. Ẹ wọ́n tó ń lo, tó ń mu carbonated drinks yẹn, Àwọn tó ń mu caffeinated one yẹn náà.
Soda.
Ẹlòmíì a máa ṣakọ, a máa mu caffeine, kò mọ̀ pé kínní yẹn bóyá dáa tó, ó ní ìwọ̀nba tó yẹ kó wà lára, kò ní ṣe pé àmúdórógbó tó bá ti mú á wá ní pé orí fọ́ òun.
Wọ́n mu mineral ojoojúmọ́ sáá.
Lójoojúmọ́.
Bá ń jẹ búrẹ́dì, wọ́n mu mineral sí.
Ẹlòmíì tiẹ̀ ní pé náà ẹlòmíì àti pé mi fẹ́ kéré, ẹ fún mi lọ́rọ̀ bọ̀, ẹ fún mi lọ́rọ̀ bọ̀. Ọ̀rọ̀ bọ̀ yẹn, tó bá jẹ búrẹ́dì àtẹ̀wà, òun ni. Tó bá jẹ ìrẹsì, òun ni. Á mú kan sí àgbà, tó bá yá, á bẹ̀ sí máa rò, á máa gbẹ. Tó bá kọ̀ bẹ̀ sí máa kọ́ máa sanra o, á máa sanra rẹ̀ máa nígbà tó bá yá, á kọ̀ bẹ̀ sí máa, á máa gbẹ ni. So nípa báyìí, ẹ jẹ́ ká ṣọ́ ohun tí à ń jẹ. Ẹ ká
Aṣọ tá à ń fi sẹ́nu àti tá à ń fi sábẹ́.
Ṣé tá à ń fi sábẹ́ tá à ń sọ yẹn, ẹlòmíì wà ní tó ṣekú pa, òun náà ni unprotected sex. Ẹlòmíì tí ó pa, òun náà ni ìyàwó oníyàwó. Ẹ rí i pé àwọn nílẹ̀ Yorùbá, mi ò sọ nílùú òyìnbó o, nílẹ̀ Yorùbá, àwọn àgbàlagbà ọmọ tó fi ń ṣọ́yàwó wọn. Tó máa rí pé ìyàwó yìí, ẹni tó lẹ́wà ni, wọ́n dẹ̀ máa ń ní pé ìrù ògé kì í jẹ́ kógè ó gbélé. Obìnrin tó wá lẹ́wà yẹn, àwọn ọkùnrin wọ́n máa dà láàmú. Àwọn àgbàlagbà wọ́n á wá mú nǹkan tó ń pè ní àsémọ́, wọ́n á fi sí lára. Ẹni tó bá kọlù ó rọrùn nìyẹn, àbí ó gbá àárẹ̀ nìyẹn. Tó bá ti wá rí bẹ́ẹ̀, ẹ̀gbọ́n kò ṣọ́ abẹ́ ẹ̀ nìyẹn. Ká máa ṣọ́ abẹ́ wa. Ẹlòmíì, ibi tó wá ń tọ̀ sí, kò ṣọ́ abẹ́ ẹ̀ ń bẹ̀. Ibi tó ń gbọ̀nsẹ̀ sí, bóyá public toilet ni, kò ṣọ́ abẹ́ ẹ̀ ń bẹ̀. Gbogbo eléyìí ó lè fa Àárẹ̀ ara ṣẹ́mi ń tà ń fi sẹ́nu
àti tá à ń fi sábẹ́.
Yàtọ̀ sí tá à ń fi sẹ́nu yẹn náà, ọ̀rọ̀ tá a máa sọ jáde, ọ̀rọ̀ lágbára púpọ̀. Tọ́rọ̀ bá ti jáde, kò ṣeé kó padà mọ́. Ẹlòmíì, ọ̀rọ̀ ló sọ tó fi ṣe àwọn àgbàlagbà.
Hey, hey, hey.
Níbẹ̀rẹ̀ bá ṣe pé ẹ tún wá ṣọ́ ń tẹ̀ ń sọ jáde náà, nítorí pé àwọn kan wà tó yẹ pé wọ́n mọ̀rọ̀ gbọ́. Àwọn tó wá mọ̀rọ̀ gbọ́ yìí, àwọn kan wà tó yẹ pé wọ́n ò mọ̀rọ̀ sọ. Tó bá ti wá ṣi ọ̀rọ̀ sọ, wọ́n á kó sọ́wọ́ àwọn tó mọ̀rọ̀ gbọ́, wọ́n á dẹ̀ bá wọn wí.
Ká ṣọ́ ohun tí à ń fi sẹ́nu, ká tún ṣọ́ ohun tó ń jáde lẹ́nu wa.
Ẹ ṣeun. So nípa báyìí, ẹlòmíì wà tó pé ó ti ń ṣiṣẹ́ ṣiṣẹ́, oníṣẹ́ iṣẹ́ òun ò lọ déédéé. Ẹlòmíì ti ń ṣiṣẹ́ ṣiṣẹ́, ó lóun ò lákòjọ. Ẹlòmíì tiẹ̀ ti ń ṣòwò, nǹkan ò lọ déédéé fún. Ó ṣeé ṣe kó jẹ́ pé ọ̀rọ̀ sísọ ló kó ba. Èmi délùú wọn, ẹni tó pé kó yẹ kó fún ní kọ́bọ̀, ó wá pé àṣẹ mo fún ẹ lánàá, fún kọ́bọ̀ kó máa lọ́ntì ẹ.
Àbí?
Nítorí pé kí ọ̀rọ̀ kó má bàa ṣàkóbá fún wa. Gbogbo àwọn tó yẹ pé wọ́n á rí ìṣòro kan sí kejì, pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run bá á borí o.
Àmín, àṣẹ o.
Ẹ yọjú sí wa, gbogbo tó wá ń dà yín láàmú lára, á fojú inú wò, á dẹ̀ fi ta wò pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run bá ẹ ní bàbá kan náà mọ̀. Ṣùgbọ́n ká ṣọ́ tá à ń fi sẹ́nu wọn, ká sọ tá à ń sọ jáde ń bẹ̀ wá tá à ń fi sábẹ́. Èyí tí wọ́n fẹ́ sọ nípa eléyìí náà ni pé à ń pè ní ẹ̀rù.
Ẹ̀rù.
Ṣe rí ẹ̀rù yìí? Ẹ̀rù alamọ́ wà, ẹ̀rù tí ò lamọ́ wà. Ṣe rí tó pè ní ẹ̀rù alamọ́? Òun tó pè tó ti gbẹ, tí seed rẹ̀ ti gbọ̀n dànù fúnra rẹ̀. Àwọn kan àti pé ó ní seed nínú. Tí àgbàdo bá fẹ́ ṣe àgbo ibà, wọ́n á ní kẹ́ ẹ fi ẹ̀rù díẹ̀ kẹ́ ẹ fi tẹ̀lé ẹ̀. Ẹ̀rù tí wọ́n sọ yẹn, iṣẹ́ tó ń ṣe, iṣẹ́ tó lágbára ni. Ó máa ń boost immune system ara èèyàn, ó máa ń jẹ́ kéèyàn ní antibody tó lágbára. Tí ẹ bá ní antibody tó bá lágbára, àwọn kòkòrò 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 kan wà tó bá jẹ ẹlòmíì, kò sí ẹni máa kàn fọ́ gbọ̀n ni. Tó bá dẹ̀ jẹ ẹlòmíì, ó de gbàdá àjìnà lára tiẹ̀ nìyẹn. Kí ló fà á ni pé immunity ara ẹnìyẹn àti antibody tó lè face kìíní yẹn kò sí lára ń tọ̀hún. Ẹ̀rù alámọ́ òun náà ni a ṣe Herbal tea lásán ni.
Ṣé herbal tea lásán lélẹ́yìí ni? Àbò náà tún jẹ́ Seasoning?
Òun náà ni. Ó ti o seasoning kọ́, but bóyá jẹ́ pé herbal tea yẹn, àwọn kan tó máa ń lò ó, wọ́n fi ṣe pepper soup náà.
Wọ́n ìkorò.
Kò kí ń korò, but ó korò, kò korò, ó tún korò. Ìyẹn ni pé wà láàrin agbèdè méjì. Òun náà pè ní Xylopia aethiopica. Xylopia aethiopica lélẹ́yìí, ìyẹn ẹ̀rù.
Xylopia Aethiopica.
Ṣé ti ń sìn? Tí èèyàn bá ti bu díẹ̀ sínú omi gbóná, kí èèyàn mú bíi tíì, ó ti dá pọ̀, ó máa boost immune system ara èèyàn, ó máa boost wáyé kí èèyàn rich ní antibody. Gbogbo àìsàn tó bá wà lára, á máa fight ẹ̀ dànù. Ẹ̀rí fún àgbàlagbà tó máa ṣe àgbo, wọ́n máa ní dandan ẹ fi ẹ̀rù sí, torí oní tó ń ṣe. So nípa báyìí, gbogbo àwọn season oríṣiríṣi òun náà láti ṣe. Wọ́n tó bá nífẹ̀ẹ́ sí, tó bá nífẹ̀ẹ́ sálàáfíà rẹ̀, gbìyànjú kó pomílẹ̀ dùn gbẹ o. Ẹ má yẹ kí nǹkan ó ṣe wá ká tó tọ́jú ara wa, nítorí pé àwọn tá à ń tọ́jú èèyàn náà, ẹ rí i pé ẹran alára ni gbogbo wa. Tẹ́lẹ̀ ní bá dé, ẹ rí i pé àánú èèyàn ṣe. Mo ti náwó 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 títì, stroke ló ń ṣe mí, ẹnu wíwọ́sẹ̀ mi lè sọ̀rọ̀. Àwa ò pé kí ló fà ó ní hypertension ni. But hypertension wá fà á yẹn, kí ló ń lò fún hypertension? Á ní oògùn ìbò lòun ń lò. Bòbó ṣe ń lo oògùn yẹn náà, wọ́n bá òun ṣe ń jẹ, wọ́n bá òun ṣe ń jẹ, ó ń pọ̀ sí. Tẹ́ ẹ bá rántí nígbà kan, ẹnìkan pè wá pé wọ́n fún un lóògùn hypertension, òun bẹ̀rẹ̀ sí ní pọ̀ ẹ̀jẹ̀. Òun lọ bá dókítà yìí pé òun máa ń pọ̀ ẹ̀jẹ̀, ní àìbó ṣe máa pọ̀ ẹ̀jẹ̀ nìyẹn. Ẹ má yẹ ká dúró di báyẹn o. Ẹ jẹ́ ká gbìyànjú ká ní àwọn season tá a fi sínú oúnjẹ wa. Iyọ̀ gbọ́dọ̀ jù pọ̀jù ní oúnjẹ, because tẹ́ bá wọ àwọn seasoning yẹn, monosodium kí náà fi ṣe, tó yẹ pé mostly iyọ̀ òun náà fi ṣe gbogbo ẹ̀. Ó wá jẹ́ chemicalize iyọ̀ tí wọ́n ti wá bẹ̀, ó máa á kàn máa dùn ṣá náà ni. Bí wọ́n ti ṣe jollof rice, á kàn máa dùn náà ni.
Méjì mìrìn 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 lẹ́nu.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà ni. So eléyìí, a ní kúkú òjijì o.
Àmín.
Ẹlòmíì á kàn ní pé òun sùn, wọ́n ní ó sùn kò dẹ̀ jí mọ́. Kí ló fà á? Ní heart problem ni. Kí ló wá ń fa heart problem tí gbogbo èèyàn mọ̀ sí náà ni pé blood pressure. Kí ló ń fa kidney problem? Blood pressure. Kí ló ń fa liver problem? Blood pressure. Kí ló ń fa gbogbo ẹ̀ náà ni pé ìjẹkújẹ tá à ń jẹ. Àwọn àbá wa ta nípa ń lu 100 ọdún, 150, 130, kí ló fà á ní pé wọ́n ń rìn púpọ̀, wọ́n ń ṣe exercise, wọ́n ń làágùn. But àwọn tá à tó wá làágùn mọ́, tá à ṣe exercise púpọ̀ mọ́ sìn, àtún wá ń jẹun tó yẹ pé ó ń fún wa ní problem, because tí ẹ̀ máa ń làágùn, àwọn iyọ̀ ara yẹn á máa kúrò lára. But nítorí pé sedentary lifestyle ló ń lò, kí ni a máa kún ara ẹ̀. So a máa ṣe àníṣe àárẹ̀ tí ó gbógun. Òye tẹ̀ ń gbọ́ mi, ẹ gbìyànjú kẹ́ ra àwọn seasoning láti máa fi sí ọbẹ̀ yín, kẹ́ ṣọ́ra fún àlàáfíà yín, kẹ́ dẹ̀ pọn mílẹ̀ dòǹgbẹ pẹ̀lú gbọ́dọ̀ àwọn oníṣe àárẹ̀ o. Bí o ṣe jẹ́ nìyẹn o.
Tó bàbá Aládò, ẹ já wo àwọn oògùn yín fáwọn àǹfààní àwọn tó yẹ pé bóyá gbà púpọ̀ rèé tí wọ́n máa wo ètò yìí.
Ẹ ṣeun olóòtú.
Àwọn egbò tẹ́ ti ṣètò sílẹ̀ pẹ̀lú ewé àti egbò pọ́nbélé.
Ẹ ṣeun olóòtú. Ṣé ní gbogbo àkọ́kọ́ ni ní gbogbo àwọn oògùn wa, natural medicine ni, ewé àti egbò pọ́nbélé ni.
Gbogbo àwọn oògùn wa, púpọ̀ wọn pátá láti gba òǹtẹ̀ ìjọba sí. Wọ́n ti vet ẹ̀, wọ́n dẹ̀ rí pé bẹ́ẹ̀ ló ṣe rí. Tí èèyàn bá fẹ́ ra oògùn, tó bá ti rí pé kò sí NAFDAC nínú ẹ̀, ṣọ́ra kó o tó lò ó. Tó bá fẹ́ ra oògùn, tó bá rí pé kò ń ṣe oníṣègùn tó fẹsẹ̀ múlẹ̀ ni, ṣọ́ra kó o tó lò ó, because níta bá ti lò sẹ́nu, ó ti parí nìyẹn, kò ṣeé pọ̀ mọ́ o. Ẹ̀rí tó mú dání, Oskonto herbal mixture. Oskonto herbal mixture, ewé àti egbò pọ́nbélé òun la fi ṣe. Ó dáa fún èérí inú. Àwọn obìnrin míì, wọn ò ṣe nǹkan àlejò wọn mọ́, inú wọn bẹ̀rẹ̀ sí ní ga. Ẹlòmíì wà tó yẹ pé àárẹ̀ pé òun lóyún ni, inú àmà yí síbí, àmà yí síbí, kò dẹ̀ sóyún ń bẹ̀. Kí ló fà á ní pé ẹ̀jẹ̀ dúdú ló wà ń bẹ̀. Ẹlòmíì á máa kígbe ẹ̀yìn ní gbogbo ìgbà, ẹlòmíì yóò máa kígbe inú irun. Ẹlòmíì, obìnrin mi fẹ́ ṣe nǹkan oṣù, á máa dà láàmú. Oskonto herbal mixture, ó dáa fún. Ìgbọ̀nsẹ̀ ẹlòmíì ṣe ló le kórókóró tó dàbí ìgbẹ́ ẹran. Oskonto herbal mixture, ó dáa fún. Nítorí tí ìgbà tí bẹ̀rẹ̀ sí le kórókóró nínú inú wa tó wà yẹn, á padà máa reabsorb sínú ara. Báyìí tí ń reabsorb sínú ara, kòkòrò náà jẹ́ dé nìyẹn. Ìgbà ẹlẹ́màá lè máa nípa ẹlòmíì nípa ara ń yún un, kòkòrò ń jẹun gbogbo ara, ẹlòmíì nípa ara ń tà òun, kò tó ń fà nìyẹn. Oskonto herbal mixture, Oskonto yìí, aṣọ ní capsule náà jáde, òun náà gbà òun tẹ̀tẹ̀ ìjọba tiẹ̀ lọ́tọ̀, NAFDAC approved number, ó dẹ̀ ní GTN code lára ètìyé. Oskonto herbal capsule, ó wà káàkiri ní Nàìjíríà ń bí ni o, nílùú Amẹ́ríkà ni o, nílùú Canada ni o, àbí ní UK, ẹ rí àwọn oògùn ara ń bẹ̀. Àwọn nọ́mbà tó ń sùkò nísàlẹ̀ yẹn ni ẹ máa rí àwọn oògùn ara ń bẹ̀ àtàwọn àdírẹ́sì. Pẹ̀lú gbọ́dọ̀ lọ, a ò ní ṣe àárẹ̀ tí ó gbóògùn. Ọkùnrin míì ní jẹ̀díjẹ̀dí, ìgbọ̀nsẹ̀ kò wá jáde dáadáa, tó bá ń lo Oskonto capsule, àárẹ̀ àánà yóò dẹ̀ ní àlàáfíà dáadáa. Then àwọn ìtàgbéjáde òun náà ni Lego herbal mixture. Lego herbal mixture yìí, blood purifier ni.
Ó ń fọ ẹ̀jẹ̀.
Ó máa ń fọ ẹ̀jẹ̀. Blood thinner ni. Tí ẹ má bẹ̀rẹ̀ sí wá lò ó, kò ní jẹ́ kí èèyàn ní àìsàn wúsẹ̀wúsẹ̀ tó yẹ pé ó máa ń jẹ́ kí àbí arthritis àbí rheumatism. Tí ẹ má bẹ̀rẹ̀ sí ní lò ó, nítorí pé arthritis àti rheumatism yẹn, ẹ̀jẹ̀ dúdú ló máa sábà fà á, àti pé kí cartilage tó wà nínú àárín egungun wa kó bẹ̀rẹ̀ sí ní máa wú. Tó bá ti bẹ̀rẹ̀ sí ní wú, ó máa fún yàn ní problem àti rìn. Ó ń kọ́ lẹ́lòmíì lẹ́yìn, ó ń kọ́ lẹ́lòmíì ní gbogbo ara pátá. Lego herbal mixture, ìjọba fọwọ́ sí, oògùn tó ń polówó ara ẹ̀ ní iléeṣẹ́ Bàbá Aládò, àwa la ṣe jáde. Lẹ́yìn àwọn oògùn èyí, a tún ṣe Aládò bitters. Aládò bitters, ẹ̀rẹ́ Aládò bitters yìí, ìgbọ́dọ̀ wọn máa lò lójoojúmọ́. Nígbà táwa wà kékeré, àwọn tó bí wa, gbogbo ọmọ yìí kékeré lé, tó bá ti jí láàárọ̀, oníkàkú àgbà àgbo jẹ̀díjẹ̀dí. Bọ́bí wa máa gbó tiẹ̀, bọ́bí wa gbàgbọ́ tiẹ̀, ọmọ yẹn máa lé ni. Táwọn mọ ọmọ kan wá ọmọ bọ̀tí kan tó mú wá láti ìlú kìíní kan, ànàfẹ́ kú ni, kò síbi ìga tó, nítorí pé kí ni, àárí kékeré adẹ̀ ní agbára, àlàáfíà wà. Ẹ̀rọ àwọn ọmọ bọ̀tí yẹn, wọ́n máa rìn gọ̀ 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 bí nítorí kí ló fà á ní pé nǹkan dúdú nìkan ń jẹ. Bọ̀tí yẹn bá ní ilé fún àwọn ọmọ èèyàn nílé, kó máa lò láràárọ̀, jẹ̀díjẹ̀dí ò ní dà láàmú. Tó bá dàgbà, kò ní dàgbà tó yẹ pé, because ẹ kì í fún yín ní ọ̀rọ̀ kan ṣe pé ẹlòmíì ń sìn tẹ́ bá wọ́n á bí àti bíyàn máa ń di wàhálà fún. Kí ló fà á ní pé wọ́n ti fún níjẹkújẹ láti kéré. Tó bá lọ test ẹ̀, wọ́n á ní ó ní low sperm count. Tó bá test ẹ̀, wọ́n á ní kò ní sperm cell rárá rárá. Kí ló fà á ní pé nǹkan tó ń fà yẹn ni pé ẹlòmíì, ìgbà tó máa bí, bàbá tó bí fúnra rẹ̀, ó ní àtọ̀sí lára. Ìgbà tó fi àtọ̀sí bí ọmọ yẹn, ọmọ yẹn wá ní àtọ̀sí, wórópọ̀n ẹ̀ tó gbé ń produce sperm, ó ti ní problem. Ṣàmì tí ẹ sìn, mo ti sọ ilé ìfọyàn, àwọn yẹn lọ test, wọ́n padà sọ pé bẹ́ẹ̀ ló ṣe rí. Ṣé o sábà bá ṣe ájú ọmọ ẹni ọkùnrin, obìnrin tí a fẹ́ fúnra yín lóyún pé fẹ́ bímọ, ẹ gbìyànjú kẹ́ ẹ wà lálàáfíà tó mọ́. Tí anybody nínú yín tó bá ní infection, ẹ lọ treat ẹ, tó pé ní tẹ́ bá fi ṣe ájú ọmọ yẹn, òun ni tẹ́ máa rí. Kò sí magic inú ẹ̀. Àtọ̀tọ̀ pé kò dáa, obìnrin wọn kò ní infection, ohun tó bá ti fi ṣe papọ̀ tó dọmọ sáyẹ̀ nǹkan yẹn lè máa rí. So nípa báyìí, tó wá rí ẹ wá bírú ọmọ bẹ́ẹ̀, ẹ jẹ́ kó máa lo Aládò bitters. Gbogbo èrò tó wà lára ẹ̀ á fọ́ dànù, á dẹ̀ ní àlàáfíà. Ẹ̀yìn ríro ní jẹ̀díjẹ̀dí ni, ó dá pọ̀ jù fún un. Lẹ́yìn yẹn, a wá ṣe magic ointment. Ẹ wo magic ointment yìí, a ti fi tọ́jú àwọn tó ní àìsàn stroke àbó ní wósẹ̀wósẹ̀ ńgbà náà, tó pẹ́ ẹsẹ̀ méjèèjì ò ṣe é rìn, ó wá ń fìdí wọ́. Wọ́n gbọ́dọ̀ sọ́sibítù káàkiri, wọ́n ní kò lè wá òkè. Wọ́n operate ẹ̀ légungun ẹ̀yìn, kò padà fẹsẹ̀ yẹn rìn. A fi magic àfi tọ́jú ẹ̀, ó wà òkè. Dókítà tó wá sọ pé àwọn ní magic náà lò, ipò ògùn magic ni. Mo wá sọ fún pé àti magic o, àti magic kọ, ṣùgbọ́n àti lálàáfíà. Ìwọ tó bá ní wósẹ̀wósẹ̀, ìwọ tó bá ní àìsàn rọpárọsẹ̀ tí ẹsẹ̀ kan ò ṣeé gbé, apá kan ò ṣeé gbé, ó wá ń fi ẹsẹ̀ kan wá ń wújù kan lọ, magic ointment ní kẹ́ ẹ lò, kẹ́ ẹ fi máa wọ̀. Bá a ṣe máa ń lò ní pé a máa bu díẹ̀ sínú omi gbóná, á fi mọ́ ẹsẹ̀ yẹn. Tá a ti wá fi mọ́ ẹsẹ̀ yẹn, a máa fi máa ṣe. Tó wá ní tó wá ní stroke yẹn tí ọ̀rọ̀ ò dá lẹ́nu ẹ̀, kó bu díẹ̀ sínú omi gbóná kó máa mú.
Ahọ́n yẹn á dẹ̀ padà stable padà, òun tó ń yẹ láfẹ́. Magic ointment, àwọn ará ògùn iléeṣẹ́ bàbá Aládò nìyẹn. A ní ojú ẹ̀dọ̀ kì í fọ́. Àwọn àgbàlagbà ní wọ́n ní ojú ẹ̀dọ̀ kì í fọ́, ẹ̀dọ̀ kì í kú, ojú ẹ̀dọ̀ kì í fọ́. Ìwọ tó bá ní àìsàn ojú, eléyìí tí àwọn ìran wa ṣe jáde nìyẹn fún àìsàn ojú, ó dáa púpọ̀. Tí wọ́n bá ní àìsàn, ẹ ní àìsàn ojú wájẹ́ orúkọ tó máa ń kọ́ pé ìwọ ṣáà máa lò pẹ̀lú gbọ́dọ̀, ojú ẹ̀ ò ní fọ́. Ìyẹn Holy Root Vision Powder. A ṣe aladosin fún ẹni tó bá ní prostate enlargement. Prostate enlargement, mo pe ọ̀tọ̀ ní prostate enlargement, ọ̀tọ̀ ní prostate cancer. Eléyìí tí mo mú lọ́wọ́ yìí o, prostate enlargement nìkan ló ṣiṣẹ́ fún. Kí ọkùnrin, kí gland tá à ń pè ní prostate kó wá wú, kó wá tẹ ibi tí ìtọ̀ gbé ń jáde mọ́lẹ̀, kí ìtọ̀ yẹn má jáde dáadáa, àbíkẹ́ lómi sọ pé ó fẹ́ tọ̀ gan, kò ní lè control ìtọ̀, kó tó lè rí ìtọ̀, ìtọ̀ á máa sàn dànù. Aladosin àti abioticin la ṣe fún. Tí yẹn bá lò pẹ̀lú gbọ́dọ̀ Ọlọ́run ba, yóò jẹ́ kí bladder yẹn shrink, yóò jẹ́ kí gland yẹn náà shrink, ó ń tọ̀, ìtọ̀ á dẹ̀ free dáadáa. Ògùn tó ti ń polówó ara ẹ̀ ní o, tí àwọn yẹn ti rà á, tó dẹ̀ ń dúpẹ́ lé orí ẹ̀. Abioticin tó máa lò pọ́n aladosin yẹn lélẹ̀ fún any infection àbí virus tó wà lára, bacteria ni. Tí a bá lò pẹ̀lú gbọ́dọ̀, á gbà pé agbára ń bẹ nínú ewé àti egbò. Àwa ní èyí tí a pè tamúdání yìí, aládò therapy tó ń ṣe fún ẹ̀jẹ̀ ríru. Tí yẹn bá ní àìsàn hypertension, silent killer ni wọ́n pè é, ó wà lára ẹlòmíì tí ó mọ̀, àbí wọ́n gan ò tiẹ̀ tí ì ní. Jọ torí Ọlọ́run, gbìyànjú kó o ní aládò therapy ńlé. Tó bá lò, yóò máa jẹ́ kí pressure ẹ̀jẹ̀ kó moderate, á stabilize ẹ̀ onítọ̀ ní.
Àjẹpọ̀ yẹn máa wúlò fún àwọn míì tó yẹ pé àwọn òbí wọn ní àìsàn yẹn táwọn ò ní.
Ẹ ṣeun olótù. Ẹ ṣeun olótù. Ṣé rí gbogbo ohun tó bá ti ń ṣe òbí èèyàn, gẹ́gẹ́ bí mo ṣe lẹ́ẹ̀kan, ohun tó fi bí wa náà nìyẹn. Ẹni tó yẹ pé, ah, òbí mi o, nígbà tó máa tó yẹ ọdún báyìí, ó ní àìsàn stroke, kí wọ́n náà máa mọ̀ pé ó ṣeé ṣe more than 80% probability kó ń tọ̀ kó ni.
kò fẹ́ yọjú.
Tí àwọn òbí yẹn bá ní àìsàn ojú tó jẹ́ pé òun gangan náà bí yan o, ṣe pé ìyẹn náà unquote o, quote and unquote, pé òun gangan náà bí yan o. Kò ṣọ́ra.
Títí yẹ pé wọ́n ṣèṣì fojú gbá nǹkan.
Ẹ̀hẹ́, tó àfojú gbà nǹkan bọ́ ní àìsàn ojú, kéèyàn náà máa ṣọ́ra, kó ètè máa pọn mílẹ̀ dùn gbẹ.
Kó máa prevent ẹ̀.
Kó yà prevent, tó lè prevent, kò ní ṣe. Ṣé àmì ti yé sìn? Tí wọ́n yẹ pé àwọn tó bí ẹ, wọ́n ní diabetes, wọ́n ní àìsàn ẹsẹ̀, wọ́n ní ẹ̀dá sọ wá ti ní, ìwọ náà máa fi pé ohun tó ń ṣe wá ní ìran tiwa nìyẹn. Gbogbo ìran kankan ló ní nǹkan tó ń ṣe wọ́n ń bẹ̀. Ṣé àmì ti yé sìn? So aládò herbal therapy fún ẹ̀jẹ̀ ríru, ó da púpọ̀ jù fún ògùn táwọn èèyàn wọ́n ti ròyìn ẹni. Mo sọ pa ẹnìkan tó ní pé òun ní high blood pressure, wọ́n fún un lóògùn ní hospital. Pàtó fún un lóògùn ní hospital yẹn ní UK náà ni, ó bẹ̀rẹ̀ sí ní pọ̀ ẹ̀jẹ̀ ni. Òun tó padà lọ rí o, òun tó ti sọ̀rọ̀ nínú program wa yìí rí, tó dẹ̀ testify sí pé bẹ́ẹ̀ ló ṣe rí. So pẹ̀lú gbọ́dọ̀ Ọlọ́run bá a ò ní ṣàárẹ̀ o. Ewé àti egbò pọ̀. A ní àwọn oríṣiríṣi nǹkan tá a ti ṣe. Ètò iṣẹ́ fún ẹ̀jẹ̀ ni, ètò iṣẹ́ fún hepatitis B ni, ètò iṣẹ́ fún kidney ni, ètò iṣẹ́ fún liver ni. A ti ṣe jáde nílé iṣẹ́ Aládò Herbal Research Center nílùú Abẹ́òkúta ní báyìí. Pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run, tó bá ti ń ṣe ní àgọ́ ara, nọ́mbà mi ní kẹ́ ẹ pè: 08028121088 tàbí 07031002744. Ẹ pè nọ́mbà yìí ká fúnra ní ìmọ̀ràn àti àlàyé. Ẹ rí i pé ẹnìkan kì í gbọ́n tán, òun náà àṣetọ́pọ̀ agbọ́n tán, àṣẹ ló ń kẹ́kọ̀ọ́ sí i. Àṣọ pé à ń tó pé ajogún oògùn àbí akọ́ nípa oògùn nílùú kan, àtún dúró, alọ́ ń kẹ́kọ̀ọ́ sí i, nítorí pé ẹnìkan ò gbọ́n tán. Ẹ pè mí ká fúnra ní ìmọ̀ràn àbí àlàyé. Ẹ̀kejì náà ni pé tí nǹkan bá ń ṣèyàn ní àgọ́ ara nílẹ̀ wa níbi tá a wà yìí o, àwọn àgbàlagbà ń fojú inú wò, wọ́n á fi ta wò. Tó bá ń ṣe wọ̀ ní àgọ́ ara, pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run Ọba, gbogbo ọ̀nà kan tó bá gbà wá, ó ní àlàáfíà ni, ó rẹ̀ rí ìdùnnú. Ẹ pè mí kájọ ṣe àlàyé. Àwọn oògùn ara lóríṣiríṣi, ètò bá fẹ́ béèrè lórí ẹ̀, kẹ́ béèrè, àbí kẹ́ ra àwọn oògùn wa ní àwọn ibi tó bá súnmọ́ yín. Kẹ́ pe nọ́mbà yìí ká lè júwe fún yín. Nílùú Èkó, ẹ rògùn ara ń bẹ̀. Nílùú Ìbàdàn, ẹ rògùn ara ń bẹ̀. Nílùú Ìlọrin, ẹ rògùn ara ń bẹ̀. Nílùú Abẹ́òkúta tá a fẹ́ tá a wà, tí iléeṣẹ́ wa wà yìí, pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run bá, ẹ fojú kan èmi Bàbá Aládò ń bẹ̀. Àdúrà ó gbà wá ní sàárẹ̀ tí ò gbógun.
Àmín. Adúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín, Bàbá Aládò Bàdà Ṣègùn ìlú Ìbàrìbá, fún àwọn àlàyé tẹ́ ẹ ti ṣe látẹ̀ẹ̀kan. Mo mọ̀ pé yóò ti ṣọ̀pọ̀lọpọ̀ láǹfààní. Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Ìkànnì Yorùbá Gidi TV lẹ́ ń láǹfààní àti máa wò. Ire o.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan Bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ́ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí Bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule, èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe Bàbá Aládò 08028121088.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi